Wọ́n fòfin de alága ẹgbẹ́ Labour Party tẹ́lẹ̀ àtàwọn mẹ́fà mí-ín. Ní báyìí, ẹgbẹ́ òṣèlú Labour Party ti sọ pé àwọn ti fòfin de alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Sàlàkọ́, àtàwọn olóyè ẹgbẹ́ mẹ́fà mìíràn nínú ẹgbẹ́ ọ̀hún. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọn ò tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ náà. Bákan náà ni wọ́n tún sọ pé wọ́n ń ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ léyìí tó tako òfin ẹgbẹ́ ọ̀hún pátápátá. Alūkkóró ẹgbẹ́ náà nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Sam Ọ̀pálá, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Èkó lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún yìí nílé ẹgbẹ́ náà tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Lára àwọn olóyè ẹgbẹ́ tí wọ́n fòfin dè ní Ọ̀gbẹ́ni Moshood Salvador tó díje dupò sẹ́nẹ́tọ̀ àárín gbùngbùn Èkó, Ọ̀gbẹ́ni Mutiu Okunola, Mẹ́sà Theodore pẹ̀lú Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Taiwo. Ọ̀gbẹ́ni Ọ̀pálá ní ẹgbẹ́ gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí àbọ̀ ìwádìí ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ jábọ̀ lọ́jọ́ 31 oṣù tó kọjá yìí pé gbogbo àwọn olóyè ẹgbẹ́ náà kò bọ̀wọ̀ rárá fún òfin ẹgbẹ́ àti pé ipa burúkú tó kó ìpalára ńlá bá ẹgbẹ́ ni wọ́n kó lákòókò ìbò tó wáyé gbẹ̀yìn nílùú Èkó. Ọ̀pálá ní lẹ́yìn tí ìgbìmọ̀ olùwádìí jábọ̀ ìwádìí rẹ̀ la tó mọ̀ pé gbogbo àwọn àgbà ẹgbẹ́ gbogbo tá a ti fòfin dè báyìí ló jẹ́ pé ipa búburú ni wọ́n ń kó tó sì ṣàkóbá ńlá gbáà fún ẹgbẹ́ wa. Ẹ̀rí wà pé ṣe ni wọ́n ń ṣojú méjì nínú ẹgbẹ́, èyí sì wà lára àwọn ohun tó fà á tí ẹgbẹ́ wa kò ṣe rọ́wọ́ mú rárá láwọn ibì kan nínú ìbò gómìnà tó parí tán yìí nílùú Èkó. Òfin ẹgbẹ́ kò fààyè gba kí èèyàn tàbí ọmọ ẹgbẹ́ máa ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ rárá. Ìdí nìyí tá a fi gbé ìgbésẹ̀ tá a gbé yìí. Nínú àwọn méjèèje tí wọ́n jẹ̀bi ẹ̀sùn burúkú tí wọ́n fi kàn wọ́n pé wọ́n ń ṣojú méjì nínú ẹgbẹ́, Ọ̀gbẹ́ni Sùnbọ̀ Onítìrí nìkan ṣoṣo ló tètè kọ̀wé sílẹ̀ pé òun ò ṣẹgbẹ́ mọ́. A kò lè máa gbin ọkà ká wáá gbé ọmọ àparò sábẹ́. Kì í ṣe ohun tó dáa kí àwọn ẹni tá a gbójúlé máa ṣe rádaràda pẹ̀lú ẹgbẹ́ wa. Nínú ìkádìí ọ̀rọ̀ rẹ̀, Ọ̀pálá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ojúlówó ọmọ ẹgbẹ́ Labour Party fún ipa pàtàkì àti bí wọ́n ṣe dúró gbágbáágbá ti ẹgbẹ́ náà lákòókò ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì pẹ̀lú ìbò gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù tó kọjá yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.